Láti orílẹ̀-èdè Niger ni àwọn eléyìí tí wàá jí ẹran àgbò ní Bauchi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ti kéde pé ọwọ́ ti tẹ ọmọ orílẹ̀-èdè Niger kan pẹ̀lú àgbò 18 tí owó wọn tó mílíọ̀nù 7 náírà eléyìí tí wọ́n jí kó lágbègbè náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Nafiu Habib, sọ nínú àtẹ̀jáde tó fi síta lórí ìṣẹ̀lẹ̀ yìí pé àwọn aráàlú ni wọ́n ta àwọn lólobó tí ọwọ́ fi tẹ àwọn afurasí ọ̀hún pẹ̀lú àwọn nǹkan tí wọ́n jí kó. Habib ṣàlàyé pé ní ọjọ́ 19 oṣù karùn-ún ọdún yìí ni àwọn kan ta ikọ̀ agbófinró tí wọ́n wà ní Area Command Bauchi Metropolis lólobó, nípasẹ̀ èyí tí wọ́n ti mú mọ́tò bọ́ọ̀sì Hummer aláwọ̀ funfun kan tó ní nọ́ńbà Delta WW 882 ZR àti Toyota Camry aláwọ̀ eérú kan tó ní nọ́ńbà Bauchi NNG 293 AA lójú ọ̀nà Gubi nípínlẹ̀ Bauchi. Àgbò 18 ló wà nínú àwọn mọ́tò méjèèjì yìí, èyí tígbàgbọ́ wà pé nídojúkọ ilé-èpò AA Kunya lójú ọ̀nà Murtala Muhammed nílùú Bauchi ni wọ́n ti jí wọn kó. Ó sọ síwájú pé Sayadi Abubakar, ọmọ ọdún 68, ní àjèjì tí ajé ìwà náà ṣí mọ́ lórí. Ó ní ọmọ ìlú Tahoua lágbègbè Maradi ní Niger ní ọkùnrin náà. Habib sọ síwájú pé lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní Abubakar jẹ́wọ́ pé lóòótọ́ lòun hùwà náà. Ó ní òun ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹnìkan tó ń jẹ́ Alhaji Ibrahim àtàwọn mẹ́rin mìíràn tí wọ́n sì ti sá lọ báyìí. Ó ní Abubakar jẹ́wọ́ pé ṣe làwọn máa ń pààrọ̀ nọ́ńbà mọ́tò sí ti agbègbè tí àwọn bá ń lọ láti hùwà láabi náà láti lè jẹ́ kó rọ àwọn lọ́rùn. Aláròye tuntun gbọ́ pé ìwádìí ń lọ lọ́wọ́ láti rí àwọn afurasí tó sá lọ mú, àti pé lẹ́yìn ìgbẹ́jọ́ ni gbogbo wọn yóò fojú bá ilé-ẹjọ́.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.